Ramota.
Sá.
Nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ ní àná.
Bẹ́ẹ̀ni sá.
Mo bẹ̀.
Ẹ sá, ó máa ṣẹlẹ̀ o.
Ah! Ramota.
Sá.
Mo níyàwó. Ah, ìyàwó mi ò gbọdọ̀ gbọ́.
Wọ́n lè gbọ́.
Ramota, ṣé wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní?
Ah, ó máa ṣẹlẹ̀ sá.
Yéè, sórí ìyàwó mi ò gbọdọ̀ gbọ́. Ó máa bànújẹ́, ó mọ̀ pé mo love ìyàwó mi gan.
Ẹ sá, Ọlọ́run ajé ó ṣẹlẹ̀ o. Ó máa ṣẹlẹ̀ o.
Ramota, tẹ̀sí má sọ̀rọ̀ báyìí náà, jọ̀ọ́ jẹ́ kó wà láàrin mi àti ẹ̀.
Àwọn kò sẹ́ni tó máa gbọ́.
Kí kó má lè ṣẹlẹ̀ mọ́ láyéláyé.
Ah, rárá, ó máa ṣẹlẹ̀.
You're in trouble. Real big trouble. See, èmi náà láìkẹ́. Ẹ ṣùgbọ́n jẹ́ ká mú lórí ọ̀gá sọmọṣẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ pàpàtà bí mi. Jọ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́.
Ẹ sá, ẹjọ́ ṣẹlẹ̀.
Má jẹ́ kó Ramota jọ wá. Ṣé kí n dọ̀bálẹ̀ fún ẹ ní?
Ẹ sá, ó máa ṣẹlẹ̀, mo like yín gan ni sá. Àǹtí ò lè gbọ́.
Ramota.
Sá.
Ọlọ́run ní dànù ẹrú.
Àmín, àmín.
Ìjórí tó bá ṣẹlẹ̀ bígbà tọ́nà mi ti ń dàrú ni.
Ah, rárá o, ọ̀nà yín dàbí Lagos Ìbàdàn Expressway ni, ó straight gan ni, kò lè dàrú. Jésù ò tẹ̀ ní dá ọ̀nà wa rú. Ah.
Showing now on Yoruba
Wood.